إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti tún pàdé ní ààyè alálùbáríkà yìí. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn aráalé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbéǹde alqiyama, kí Ọlọ́run Ọba kí wọ́n ṣàì kàwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a ó tẹ̀síwájú nínú àlàyé látinú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó gbẹ̀yìn, àfọwọ́nítírà bẹ̀rẹ̀ àlàyé nípa alkuhanatu wal-irafa, èyí tí a ní àwọn méjèèjì yìí wọ́n ní láti ṣe pẹ̀lú ìmọ̀ pé ìmọ̀ ìkọ̀kọ̀ mára ẹni, kéèyàn máa sọ pé èèyàn máa ń tó pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé ó síwájú ní abẹ́ ilé yìí. Afa pe àkíyèsí wa lọ síbi wípé àwọn tí wọ́n ń pe ìmọ̀ ìkọ̀kọ̀ mọ́ra wọn wọ̀nyí kì í ṣe nǹkan kan ni wọ́n ń ṣe bí kò ṣe pé wọ́n á máa lo ṣayatin, wọ́n á sì máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbé ẹbọ fún àwọn ṣayatin wọ̀nyí nítorí kí wọ́n lè ṣe hídímà fún wa. Bákan náà, wọ́n á sì máa lo àwọn ọlọ́kan òjọ̀kan ọ̀nà láti fi rú àwọn èèyàn lójú, láti fi hàn àwọn èèyàn pé àwọn náà ní ìkápá àti ṣe nǹkan kan. Àwọn tẹ̀síwájú ní àti ibi tí àfọwọ́nítìrà ti ń sọ wípé qala Shaykhul Islam fi munadharatihi lis-saharati al-bataihiyya al-ahmadiyya ar-rufa'iyya. Wọ́n ní àfáàgbà Shaykhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala ó sọ nínú ìfi ọ̀rọ̀ wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn asahara, àwọn onísìhìrí tí wọ́n gbajúmọ̀ lásìkò rẹ̀, àwọn tí wọ́n ń pè ní albata'ihiyya al-ahmadiyya ar-rifa'iyya, orúkọ olórí wọn òun ni wọ́n fi ń pè wọ́n ahmadiyya ar-rifa'iyya. Qala ya'ni Sheikh al-bata'ihiyya. Wọ́n ní àfa àwọn ó sọ wípé wa rafa'a sawtahu, ó ń wí ó sì ń gbé ohùn sókè, nahnu lana ahwalu kadha wa kadha, ipe àwa, ìyẹn ni pé ó ń yangàn, ó ń ṣe alfahari, ipe àwa a ní àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìṣesí, ìyẹn ni pé a lè pa àwọ̀dà. Wadda al-ahwal al-khariqati kannar, ó sì pè má orí ara rẹ̀ àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ìṣesí, àwọn èyí tí ó kó nǹkan ìmọ̀ sínú, kannar wa ghayriha, gẹ́gẹ́ bí iná Ntàwọn àrà táwọn lè fi iná dá, wa ghayriha, àti ntó yàtọ̀ sí, wa ikhtisasihim biha, àti wípé àwọn nìkan làwọn dá ní eléyìí. Wa annahum yastahiquna taslima al-hali ilayhim li ajliha, àti pé dájúdájú àwọn ní ẹ̀tọ́ sí kí gbogbo ìṣesí kó jupa jùsẹ̀ sílẹ̀ fún àwọn nítorí àwọn tó wà ń kápá àwọn wọ̀nyẹn. Qala Sheikhul Islam, Sheikhul Islam ní nígbà tí àfa àwọn tó wí gbogbo eléyìí tán, ó wí lẹ́ni tí ó ń gbé ohùn sókè láàrin àwọn èèyàn tí wọ́n pọ̀ tó fi ń yangàn. Sheikhul Islam ní faqultu wa rafa'tu sawti, ó lè mìíràn wá wí lẹ́ni tí ó gbé ohùn sókè, wa ghadibt, lẹ́ni tínú ń bì. Ana ukhatibu kulla ahmadiyyin min mashriqil ardi ila maghribiha. Sheikhul Islam ní òun wá ń sọ wípé mò ń pe gbogbo olùtẹ̀lé ìlànà Ahmadi yẹn, Sheikh Bataihiya tó sọ̀rọ̀ síwájú yìí, ní gbogbo ibi tí wọ́n bá wà lórílẹ̀ ayé, láti ibùyọ oòrùn lọ sí ibùwọ̀ rẹ̀, àwọn ni mò ń da ojú ọ̀rọ̀ kọ. Ayyu shay'in fa'aluhu fi nafs, ibi kí ni náà ni wọ́n fi ń yangàn tí wọ́n fi ń ṣe alfahari. Gbogbo nǹkan yòówù tí wọ́n bá lè ṣe nípa iná, gbogbo ara yòówù tí wọ́n bá wò pé àwọn lè fi iná dá, fa ana asna'u mithla ma tasna'u. Ìyẹn pé mò ń pè wọ́n níjà pé kí wọ́n wá dá gbogbo orú àrà tí wọ́n bá lè fi iná dá, èmi náà ṣe kí ni, èmi náà fi iná dárú àrà náà. Ìyẹn Sheikhul Islam Ibn Taymiyyah. Wọ́n ní wa man ihtaraqa fahuwa maghlub, gbogbo ẹnikẹ́ni tí iná bá sì jó láàrin àwa àtẹ̀yìn, láàrin èmi àtẹ̀yìn, enítọ̀hún ni wọ́n borí ẹ̀. Wa rubbama qult, ó ló ṣeé ṣe kó jẹ́ sí pé nǹkan tí mo wí gan ni wípé fa alayhi la'natullah, kí ibi dandan Ọlọ́run kó máa tọ́ sí ẹni tí iná bá jó nínú èmi àtẹ̀yìn. Walakin, ṣùgbọ́n májẹ̀mú wa o, an naghsila jusumana bil khal, ká tó bẹ̀rẹ̀ sí máa fi iná dára, ìgbé a máa fi iná jóra wa, a wà sọ pé ẹ̀rí iná òjò karama ń bẹ pẹ̀lú rẹ̀, wẹ̀lí Ọlọ́run ni. Bí ká tó kójú di gbá bẹ̀rẹ̀ yàn níwájú gbogbo èèyàn, a kọ́kọ́ fọ ara wa ná pẹ̀lú alkhal. Alkhal yìí wọ́n ní naw'un min asir al-inab, júìsì kan ni tí wọ́n fi èso inabi ṣe, èyí tí ó bá ti pẹ́ńlẹ̀ tó ti ń kan ilá àkọ́kọ́ fi fọ ara wa nùnà. Tó bá jẹ́ pé ọwọ́ lába ti bọ̀ ná, àkọ́kọ́ fi fọ ọwọ́ wa ká tó ti bọ̀ ná. Wal ma'ul har, a sì tún lomi gbóná náà láti fi fọ gbogbo ibi tá a bá kì bọ̀ ná, á fomi gbóná fọ. Wọ́n ní fasa'alani al-umara'u wan-nasu an dhalik. Ó láwọn nígbà tí àwọn aṣíwájú àtàwọn èèyàn tí wọ́n gbọ́ ìpeni níjà tí mo pè wọ́n pé kí wọ́n wá kémi àti wọn kájọ fi iná dára, ṣùgbọ́n ká tó máa tọwọ́ bọ ná àbí ká tó máa wọnú ná, a gbọ́dọ̀ fọ ara wa pẹ̀lú àsírù yìí àtomi gbóná. Ó ní àwọn aṣíwájú wọn wá ń bi mí léèrè pé kí ló fà tí mo fi wí bẹ́ẹ̀. Mo wá fọ èsì, mo ní fakult li'anna lahum hiyalan fil ittisal bin nar, torí pé wọ́n ní ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ọgbọ́n tí wọ́n máa dá sí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fi iná ṣeré. Wọ́n ní yasna'unaha min ashiya, ó láwọn nǹkan tí wọ́n máa ń ṣe yẹn, wọ́n máa ṣe látàrí àwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń lò nínú ẹ̀. Òun náà ni duhun ad-dafadi'a, òun ni ọ̀rá ọ̀pọ̀lọ́, wa kisru narinj, èso kan bẹ tí wọ́n bá bó èpo rẹ̀, òun náà wọ́n á máa lò ó. Wa hajaru talq, wọ́n ní hajaru talq yìí Òkúta kan ni tó jẹ́ sí pé wọ́n á máa lọ̀ tí wọ́n bá lọ̀, ó ní àwọn ní bí Ọlọ́run ṣe dá òkúta náà, ó ní àwọn ìròyìn kí nǹkan tutù lára. Wọ́n á máa lọ tí ó kúnná bíi powder. Téèyàn bá fi ra ara, a máa mú kí ara tutù, kí ara sì fresh. Wọ́n ní wọ́n á máa lo eléyìí àti ọ̀rá ọ̀pọ̀lọ́ àti ewé èso tí wọ́n ń pè ní anarinj. Wọ́n ní bákan náà, ó ní fadajja an-nasu bidhalik. Ó nígbà tí àwọn èèyàn gbọ́ eléyìí, ariwo pọ̀ ní agbègbè náà. Ó ní fa akhadha yudhhiru al-qudrata ala dhalik. Ó nígbà tó ń pe àfa àwọn níjà yìí, ó ní bẹ́ẹ̀ ni ó tún bẹ̀rẹ̀ sí fira rẹ̀ hàn wípé òun ní agbára láti fi iná dára. Faqal ana wa anta naluffu fi bariyati hasir, yani fi bariyatin ba'da an tutla jusumuna bilkibrit. Ó lé nítorí kí iná náà lè tètè gbà, èmi àti ẹ á fi ẹni á fi wé ara wa. Ká sì tó fi ẹni wé ara wa, a ó kọ́kọ́ fi kìbìrìtì, òun náà òkúta ni, èyí tí ó máa ń tètè ṣe kíni, ó máa ń tètè gba iná. Lẹ́yìn ìgbà tí a bá fi kìbìrìtì yìí ra ara, a wàá fi ẹni ṣe kíni, a fi ẹni wé ara kó o tó dáná sáwà méjèèjì la, nítorí pé ẹni yóò jẹ́ kí iná tètè ṣe kíni, kí iná tètè gbà. Fakult, Ibn Taymiyyah ni mo wá sọ fún pé faqum, mo ní ọya kó dìde ńgbà náà. Wa akhastu ukarriru alayhi fil qiyami ila dhalik. Ó ní mo wá bẹ̀rẹ̀ sí pààrà pé kó dìde, kó wá fi iná dára tí ń wí, kó jẹ́ àṣẹ bó ṣe wí. Ó ní famadda yadahu yudhiru khal al-khamis. Ó ní bẹ́ẹ̀ ni ó na ọwọ́ rẹ̀ ní nínà ẹni tí ń fi àpẹẹrẹ pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ bọ́ sọ sílẹ̀. Wọ́n ní fakultu, Ibn Taymiyyah ni mo wá sọ fún un pé láà, ṣe sùúrù, kò tó bá wọn mọ̀ wulẹ̀ bọ́ sọ́lẹ̀, hatta taghtasila bilma'il harri wal khal. Má gbàgbé ẹni tí mo wí síwájú lẹ́ẹ̀kan, gbogbo agbègbè yòówù tó bá fẹ́ kì bọ́ná, ó kọ́kọ́ sínú pẹ̀lú khallu yẹn àtomi gbóná. Ó ní fa adhara alwahma ala adatihim faqal. Ó ní bẹ́ẹ̀ ni ó fi ìwà tí ò nítumà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe, ó fi ìwà tí ò nítumà ó fi hàn. Ó wá sọ wípé man kana yuhibbul amir, ṣe mọ̀ pé nǹkan tí wọ́n sọ fún ni pé àní kọ́kọ́ fi eléyìí fọ gbogbo ibi tó bá fẹ́ tì bọ̀ náà, tó bá jẹ́ pọ́wọ́, tó bá jẹ́ pẹ́sẹ̀ ní kọ́kọ́ sínú pẹ̀lú àsírù yìí, kó o sì fomi gbóná fọ̀, ó wàá kì bọ̀ náà kí gbogbo yẹn máa rí. Wọ́n nígbà tó gbélé, ó bá ní man kana yuhibbul amir falyuhdiru khashaban. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ amir, kó lọ ṣe kíni, kó lọ kó igi wá. Aw qala hazmata hatab, àbí kí ó lọ kó ìdí igi, kó lọ kó wá. Ìyẹn ni pé ó fẹ́ fi ọgbọ́n ṣe kíni, ó fẹ́ fi ọgbọ́n tú àwọn èèyàn ká. Wọ́n ní Ibn Taymiyyah bá ní faqultu hadha tatwilun wa tafriqun lil jam'i. Ibn Taymiyyah mo wá sọ fún pé eléyìí ó fẹ́ máa fa ọ̀rọ̀ gùn ni, ó sì tún fẹ́ fọgbọ́n tú ọ̀pọ̀ èèyàn tó ti péjọ yìí, ó fẹ́ fọgbọ́n lé wọn kó lọ́ máa wá igi wá, àbí kò ní bùkátà sígi. Wala yahsulu bihi al-maqsud. Ó lè tó ń wí kò lè jẹ́ kí n tá a fẹ́ ṣe gan, kò lè jẹ́ adébi tá a lọ. Bal qindilun yuqad wa udkhilu usbi'i wa usbu'ak fihi ba'da al-ghusl. Ó ní kò yẹ ká ṣe máa ṣe wàhálà jìnnà, ó ní kí wọ́n tan àtùpà, ibi kí wọ́n kàn bá wa tan àtùpà, kó o kọwọ́ bọ̀, kémi náà kọwọ́ bọ̀, káwọn ẹni tí ó jò nínú èmi àti ẹ. Ó fọwọ́ rẹ, èmi náà fọwọ́ mi, ó tọwọ́ tiẹ̀ bọ̀, èmi náà tọwọ́ tèmi bọ̀, káwọn ẹni tí ó jò nínú èmi àti ẹ. Wọ́n ní wa man ihtaraqat asba'ahu fa alayhi la'natullah. Gbogbo ẹnikẹ́ni tí ìka rẹ̀ nínú èmi àti ẹ tó bá jó, kí làánà Ọlọ́run kó máa darí lórí. Aw qultu fa huwa maglub, Àbí mo sọ wípé ajẹ́sí pé òun ni wọ́n ṣe kíni, wọ́n borí ẹ̀ nù. Falamma qultu dhalika taghayyara wa dhal. Wípé mo wulẹ̀ jẹ́ káwọn yẹn lọ wá kí wá, àwọn yẹn tí wọ́n wà yìí tí wọ́n dúró kó wọ́n bá wa tanná sátúpà kó kíkà bọ̀, kémi náà kíkà bọ̀. Ó nígbà tí Ibn Taymiyyah nígbà tí mo insist lórí bẹ́ẹ̀, taghayyar wa dhal, ó ní bẹ́ẹ̀ ni arákùnrin náà ó yí padà tó sì yẹpẹrẹ. Ìyẹn ni pé ó kọ̀, kò gba kíni, kò gba challenge náà. Ó túmọ̀ sí pé ó ní tí wọ́n ti máa fi ṣe kíni, tí wọ́n ti máa fi rárá, tí náà òfin ní ṣe kíni, tí náà òfin ní jọ wọn. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kò bá gbà kí wọ́n experiment pé ó ṣe wá le, ṣebí wọlé Ọlọ́run lẹ́yìn iná èsì ìjọ yín, ẹ fomi gbóná fọ, ẹ fi àṣírù yẹn àtomi gbóná fọ, kẹ́ ẹ kíkà bọ̀ ká wò, kí wọ́n kíkà bọ̀, kí Ibn Taymiyyah kíkà bọ̀, káwọ ẹni tí ó jò. Ṣùgbọ́n ńgbà tó ma ó mọ̀ pé Ibn Taymiyyah mọ àṣírí tí ń bẹ ń bẹ, iná ló gba tí òfin ṣe kíni, tí òfin gbà kó ṣe ntí Ibn Taymiyyah ń wí. Ó ní wal maqsudu minhu bayanu anna ha'ula'i al-dajjalin yakdhibuna ala an-nas. Ó ní ohun ìgbàlérò nínú ọ̀rọ̀ tí a mú wá tí Ibn Taymiyyah sọ yìí, òun náà ni wípé láti fi fèrè lẹ̀ fún wa wípé dájúdájú àwọn olùṣinilọ́nà wọ̀nyí yakdhibuna ala an-nas, wọ́n ń parọ́ fáwọn èèyàn ní bimithli hadhihi al-hiyal al-khafiyya, pẹ̀lú ọlọ́kan ọ̀jọ̀kan nínú àwọn hílà, àwọn ọgbọ́n tó pamọ́ wọ̀nyí, kajarrihim as-sayyara bi sha'ratin wa ilqa'ihi, gẹ́gẹ́ bí kí èèyàn mú irun tẹ́ẹ̀mà, irun gúngùn yìí, kéèyàn mú irun tó gùn, kéèyàn so mọ́ ọkọ̀ kó sì máa fi fa ọkọ̀. Ẹ sì rí i pé irun ni, gbogbo yín rí i pé irun ni, yìí sì fi ń fa ọkọ̀, ọkọ̀ náà sì ń ṣe kíni, ọkọ̀ náà sì ń fa, irun ò sì ṣe kíni, irun ò sì já. Wa ilqa'ihi nafsihi tahta ajalatiha, àbí kéèyàn jura rẹ̀ sábẹ́ táyà ọkọ̀. Wa idkhali asiyaq alhadidi fi aynihi, àbí kéèyàn mú irin tó mú kéèyàn máa kì í bọ ojú, yóò máa ẹ máa rí pé irin ní ń kì í bọ inú ojú ara rẹ̀. Wọ́n ní ila ghayri dhalika min ash-sha'wadhat ash-shaytaniyya, àtàwọn ọlọ́kan òjọ̀kan nínú àwọn ohun ìrújú ti ṣaitan èyí tí wọ́n máa ń ṣe kíni, èyí tí wọ́n máa ń ṣe. Ẹ̀rẹ́ lómi ó lè mú ansẹ̀ tí kó kì í bọ etí, yóò sì yọ láti bí. Takhiyilu ni, ẹ̀yin lẹ́ ń rí bẹ́ẹ̀, kò wọ etí rẹ̀, ṣùgbọ́n torí isti'ana pẹ̀lú jinnu tí ń ṣe ìlú bàtẹ́yìn yóò fi rí bẹ́ẹ̀ pé lóòótọ́ ó kì í bọ bí ó sì gbà níbí. Ó ní gbogbo àwọn eléyìí sha'wadhatun shaytaniyya. Gẹ́gẹ́ bí a ṣe sọ ní ìjókòó tó lọ wípé bó tilẹ̀ wù kí májẹ̀mú tá àlìjànú fún wọn kó lágbàá tó, gbogbo ẹni tí máa ń fẹ́rù àwọn hídímọ́ wọ̀nyí yóò ṣe kíni, yóò mú àwọn májẹ̀mú náà, yóò mú wọn ṣẹ, nítorí kí àwọn nǹkan wọ̀nyí kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe ṣe fún un. Al-faslu thalith taqdimu al-qarabin wan-nudhuri wal-hadaya lil-mazarati wal-quburi wa ta'dhimiha. Mímá ta àwọn orí tẹ́ àti àwọn ààyè àbẹ̀wò, mímá ta wọn lọ́rẹ pẹ̀lú títẹ̀jẹ̀ sílẹ̀, wan-nudhur àti mímá jẹ́ ẹ̀jẹ́ lé wọn lórí, àti mímá bùn wọn ní ẹ̀bùn, àti mímá bàbàrà wọn. Kurban Ọlọ́run ọba nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀jẹ̀ títa sílẹ̀, a ò gbọ́dọ̀ tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí nǹkan kan míì tó yàtọ̀ síta ni, tó yàtọ̀ sọ́lọ̀. Nudhur, a ò gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ fún nǹkan míì tó yàtọ̀ sọ́lọ̀. Ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n á máa kó nǹkan ẹ̀bùn, wọ́n á máa tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí àwọn àyè tí wọ́n ń pè ní mazarat, ní pé àwọn àyè tí wọ́n máa ń lọ ṣe kíni, tí wọ́n máa ń lọ ṣe àbẹ̀wò wọn.
Àtàwọn orí tẹ́ wọn a sì máa ṣe kí ni, wọn a sì máa bàbàrà wọn. Wọ́n ní laqad sadda an-nabiy sallallahu alayhi wa sallam kulla turuq al-mufdiyati ila shirk. Olójì sallá Muhammad sallallahu alayhi wa sallam ó ti di gbogbo ọ̀nà tó lè ṣe okùnfà kéèyàn kó sínú ẹbọ ṣíṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba ti di. Torí pé ẹbọ ṣíṣe yìí òun náà ni masuliya àkọ́kọ́, nǹkan àkọ́kọ́ tó jíṣẹ́ Ọlọ́run ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallam àti gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n síwájú rẹ̀ tí wọ́n kọ́kọ́ wá gbógun tì. Yóò sì wá jẹ́ sí pé ẹ̀sìn tá a ló gbé ogun ti ẹbọ ṣíṣe, ẹ̀sìn yìí náà ló tún ṣe kíni, ní tó ń fi ẹbọ ṣíṣe ló tún fi ń lọ́lẹ̀, kò lè ṣeé ṣe. Torí náà gbogbo ọ̀nà tó lè ṣe okùnfà tó lè mú kéèyàn kó sínú ẹbọ ṣíṣe, òun náà ni òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallama ló ti di. Wa hadhara minha ghayata at-tahdhir. Bákan náà òjíṣẹ́ Ọlọ́run ọba ó kì wá ní lọ nípa wọn ní kìlọ̀ tó lágbára. Wa min dhalik, nínú ẹ̀ mas'alatul qubur, ohun tó ní láti ṣe pẹ̀lú kíni, pẹ̀lú orí tẹ́, pẹ̀lú sàárè. Ó ní wa qad wada'a ad-dawabit al-waqiya min ibadatiha. Olójíṣẹ́ Ọlọ́run ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ó fún wa ní àwọn òfin tí ó sọ wa kúrò níbi lílọ máa jọ́sìn fún orí tẹ́, wal-ghuluwi fi ashabiha, àti mímáa tayọ ààlà nípa àwọn èèyàn tí wọ́n wà nínú obo, tí wọ́n wà nínú sàárè. Wọ́n ní wa min dhalik, nínú ẹ̀ annahu qad hadhara sallallahu alayhi wa sallam min al-ghuluwi fil awliya'i wa salihin. Olójíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa, ó kì wá nílọ̀ nípa mímáa tayọ ààlà nípa àwọn wàlíyì Ọlọ́run àtàwọn èèyàn rẹ̀. Wàlíyì Ọlọ́run kì í ṣe ẹni tó sọra rẹ̀ ló kọ pé wàlíyì ni mí, kì í sọ̀rọ̀ ni wàlíyì Ọlọ́run. Olójíṣẹ́ Ọlọ́run ọba sallallahu ta'ala alayhi wa sallam ó kì wá nílọ̀ nípa mímáa tayọ ààlà nípa àwọn èèyàn táwọn wò pé wàlíyì Ọlọ́run lélẹ̀, nípa àwọn èèyàn táwọn wò pé èèyàn dáadáa lélẹ̀, ẹni Ọlọ́run lélẹ̀, ká má ṣe kíni, ká má tayọ ààlà nípa wọn. Ó ní li anna dhalika yuaddi ila ibadatihim, torí pé Shaitan nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí tayọ ààlà, ìtayọ ààlà yẹn yóò ṣokùnfà kí á padà wá máa jọ́sìn fún wọn láì ṣe kíni, láìmà. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àyè lónìí nù, ìtayọ ààlà nípa bíbàbàrà àwọn èèyàn táwọn wò pé ẹni Ọlọ́run ni wọn. Faqal iyyakum wal ghuluw. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam wá sọ wípé ẹ ṣọ́ra fún ìtayọ ààlà, fa innama ahlaka man kana qablakum al-ghuluw. Nítorí pé dájúdájú àwọn tí wọ́n síwájú yín, in tó pa wọ́n run òun náà ní kíni, òun ní tayọ ààlà. Rawahu al-imam Ahmad wa Tirmidhi wa Ibn Majah. Wa qala, bákan náà lójíṣẹ́ Ọlọ́run bá sallam ó kì wá nílọ nípa ara rẹ̀, ó ní la tatruni kama atrat an-nasara ibn Maryam. Al-itra huwa ath-thana'u al-mubalaghu fi. Ipe ẹ má gbé mi gẹ̀rẹ́, ẹ má gbé mi tayọ àlà, ẹ má bàbàrà mi tayọ àlà, gẹ́gẹ́ bí àwọn nasara bí wọ́n ṣe bàbàrà Isa ọmọ Maryam tí wọ́n bàbàrà rẹ̀ tayọ àlà débi pé wọ́n fẹ́ gbé kọlu Ọlọ́run. Àwọn kan lóhùn gan lọ́lọ́run, àwọn kan ní rárá pé ọmọ Ọlọ́run ni. Wọ́n gbé tayọ ipò rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run bá wá ní ẹ má ṣe báwọn Nasara ṣe ṣe fún ànábì Ọlọ́run Isa, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi o, ó ń kì wá nílọ̀. Innama ana abdun, èmi kì í ṣe nǹkan kan bí kò ṣe kí ni, ẹrú. Faqulu Abdullahi wa rasuluhu. Torí náà ẹ máa sọ wípé ẹrú sìn Ọlọ́run àti ránṣẹ́ rẹ̀, ẹrú sìn Ọlọ́run àti ránṣẹ́ rẹ̀. Tá a bá wò kìlọ̀ yìí, á rí i pé ìkìlọ̀ tí òjíṣẹ́ Ọlọ́run bá kì wá nílọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ kákún. Ìrẹ́ ló máa ń ṣokùnfà ọlọ́kan òjọ̀kan àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́ nípa ẹ̀yìn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíì yóò yìn, yóò yìn, yóò yìn, yóò yìn débi pé yóò bẹ̀rẹ̀ sí máa fa àwọn àròyìn Ọlọ́run ọba yìí. Nítorí náà òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹrú Ọlọ́run lòun, ìránṣẹ́ Ọlọ́run ọba sì lòun. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa pè òun. Ó ní wa hadhara sallallahu alayhi wa sallam min albina'i ala alqubur.
Nínú àwọn tó jíṣẹ́ Ọlọ́run Ọba tó kọ̀ fún wa tí kò ní jẹ́ ká kó sínú ẹbọ ṣíṣe, òun náà ni mímá ma ilé lórí kíni, lórí sàárè. Kama rawa Abul Hayyaj al-Asadi qala qala li Ali ibn Abi Talib. Wọ́n ní Abu Hayyaj ó ní Ali radiyallahu ta'ala anhu sọ fún wípé ala ab'athuka ala ma ba'athani alayhi rasulullahi sallallahu alayhi wa sallam, ǹjẹ́ èmi ò ní gbé ọ dìde lórí iṣẹ́ kan tí òjíṣẹ́ Ọlọ́run ọba gbé mi dìde lé lórí? Alla tada'a timthalan illa tamastahu, ìgbé kí o má fi àwòrán kankan sílẹ̀ àyàfi kí o ṣe kíni, àyàfi kí o bàjẹ́, ay ahlaktahu wa afsadtahu, kó o má fi àwòrán kankan sílẹ̀ àyàfi kí o bàjẹ́. Wala qabran mushrifan illa sawaitahu, kí o sì má fi sàárè kankan sílẹ̀, sàárè kan tí wọ́n máa tó ga, àyàfi kí o ṣe kíni, àyàfi kí o lẹ́vù rẹ̀, illa sawaitahu. Rawahu Muslim. Al-imam Muslim ló gba hadithi wa. Ó ní bákan náà lòjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa, wa naha an tajsisiha wal bina'i alayha. Àwọn olùmọ́ni tajsis, wọ́n ní aljasu yẹn, wọ́n ní nǹkan kan ní tí òkúta kan ní tí ó máa ń kọ, wọ́n á máa fi ṣe ẹ̀ṣọ́ fún ilé. Èyí tá a fi jọ tiles lónìí, a lè sọ pé a ní ma ilé lé sáré lórí, ṣùgbọ́n a ṣe kí ni, a tile yẹ, a lọ wá tile wa nígbà tá a bá gbé òkú sínú sáré rẹ̀ tán, wọ́n wá ṣe kí ni, wọ́n wá fi tiles lé lórí, wọ́n fi di tiles funfun. Eléyìí haramu ni. Àwọn olùmọ́ni eléyìí ní tajsis, ṣíṣe sàárè ní ọ̀ṣọ́, walbina'i alayha, àti mímọ ilé lórí sàárè. Wọ́n ní an Jabir radiyallahu ta'ala anhu arda, látọ̀dọ̀ Jabir kí ọlọ́wọ́ bá kí ó yọ́nú sí, ó ní naha rasulullahi sallallahu alayhi wa sallam an tajsis al-qabr. Ó lè ṣe ọlọ́wọ́ bá kọ̀ fún wa kí a ṣe kí ni, kí a ṣe ní wọ́n ń pè ní tajsis yẹn, lílo òkúta tó ń dán yẹn láti fi ṣe ọ̀ṣọ́ fún sàárè. Kódà bí a ò kọ́ sàárè náà kó ga, a ò gbọ́dọ̀ lo nǹkan tó ń dán láti fi ṣe kí ni, láti fi ṣọ̀ṣọ́ fún. Ó ní wa an yuq'ada alayhi. Bákan náà lòjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa pé ká máa ṣe kí ni, ká máa jókòó lórí sàárè. Ẹ lọ́ọ̀lẹ̀ yóò bá tó bá ti ń di ọwọ́ ọ̀rọ̀lẹ́ báyìí, ẹ rí torí pé ibo ni wọn ò bá jókòó tí wọn ò bá jókòó lórí ẹ̀. Àyè jókòó náà ni wọ́n, àyè tó yẹ kí wọ́n máa jókòó sí náà ni wọ́n ṣe kí ni, ni wọ́n sì kú sí. Ẹni tí ó bá gbé òkú lórí tẹ́, ó lọ sọ òkú rẹ̀ nù ni. Àwọn ọmọ ẹ̀yà kan, Ọlọ́run ní kí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yà wọn kó lágbọ̀ọ́yé, ó ló kú bàbá àwọn, àwọn ó sin sórí tẹ́ ni. Torí òjíṣẹ́ ńlá Muhammad sallam ní ẹ̀mú ẹ má sọ ilé yín di sàárè. Nígbà tí wọ́n fa lọ tí wọ́n fa bọ̀, àwọn ọmọ ẹ̀yà rẹ̀ tó kù wọ́n fi àáké kọ́rí, wọ́n ní tí àbá rọgbọ́n dá sí, gbogbo alájọ ni bàbá tó kú yìí, àyà pín òkú bàbá náà ni. Ìwọ lọ sin tiẹ̀ sórí tẹ́, àwo sin tiwa sílé. Aljahal ṣe mọ̀ pé kò sí ní táyì mọ̀ kí wọ́n lè ṣe. Ìyẹn tó jẹ́ sí pé tí ẹ bá lálàárí lójú oorun, ẹ ṣe a'udhu billah, àìmọ̀ kan ó sì ṣe lójú ayé. Tẹ́yìn bá lálàárí lójú oorun, ẹ ṣe a'udhu billahi minash shaitani rajim, àìmọ̀ kan òun ó sì ṣe lójú ayé, ó sì tó dára sí. Kò sí ní táyì mọ̀ kan tí ò lè dánwò. Ìgbé àyàfi dábàá pín òkú náà, bó la wà pé àwọn alẹ́ ọmọ mélòó ni bàbá ní, àwọn máa fi kílò wọn pé ká lè pín oníkálukú, ká lè pín déédéé oníkálukú fún ìwọ wà lọ sí tiẹ̀ sórí tẹ́. Tí ẹ sì mọ̀ pé ẹni tó bá lágbọ̀ọ́yé tí mọ̀ pé àìmọ̀kan àwọn eléyìí, àìmọ̀kan tó gbókun ni nínú irú ìṣesí báwọn, fìtínà tó ní agbára ló fẹ́ ṣẹlẹ̀ yìí.
Ó ti ṣe gbìyànjú tiẹ̀, Ọlọ́run ní bí ọ léèrè tó bá dijọ́ gbẹ̀ndà alkiyama. Torí tó bá bá wọn fà á, bí wọ́n ṣe wípé àwọn fẹ́ pín òkú bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe tán àti ṣe kíni, wọ́n ṣe tán àti pín náà. Tẹ́ bá sì béèrè kí ni ìdí tẹ́ fi fẹ́ kókú yìí wà nílé, kò sí. Nínú ọlọ́ba jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ìlú yín Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n fẹ́ lọ́nà tí ẹ̀ gbúrò pọ̀pọ̀lọpọ̀ òkú ni wọ́n fi kílókọ rẹ̀ wú jáde. Ẹ̀ gbúrò ọ̀pọ̀lọpọ̀ òkú ni àwọn lé ojú ọ̀nà wọn, èyí tí wọ́n wó gbogbo ẹ̀ ó wà ń bẹ̀, èyí tí wọ́n gé dájì ó wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òkú ni wọ́n ṣe kíni, egungun òkú ni wọ́n ń kó jáde. Sí àwa kún apọ́nrú òkú bẹ́ẹ̀ lé ní àbí ayẹpẹrẹ rẹ̀. Nígbà tí òkú náà bá pẹ́ tó pẹ́ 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 ń bẹ̀, táwọn àwọn ọmọ ọmọ àwọn àrọ́mọdọ́mọ ọmọ tí wọ́n dé, táwọn pé irú léwo wa ló wá rí báyìí, ṣé èèyàn náà ní wàá máa gbèrú bí ẹ dákun ẹ jẹ́ ká dáwó ká tún mí kọ́, àwọn sì mọ foundation lé lórí. Ìsì ń ṣẹlẹ̀, wọ́n sì ń rí, ojú wọn ò fọ́, etí wọn ò di. Ẹ sì ní gbọ́bì kan tí wọ́n ti sọ pé wọ́n evacuate in tó ṣẹ́kù nínú sàárè yẹn, wọ́n pààrọ̀ àyè fún. Ẹlòmíràn sọ pé inú yàrá òun sàárè màmá màmá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyáàdàn billah, mùsùlùmí a wà fi orí tẹ iná ló fà yẹ pé kò sí bẹ̀rù kú. Àtàwọn ọmọ kéékèèké àtàwọn àgbààgbà, orí ẹ̀rí orí tẹ́yìn náà ni wọ́n máa sásọ lé lórí. Tí wọ́n bá fọṣọ ibẹ̀ ni wọ́n sásọ lé lórí. Ẹ sì ní ẹ fẹ́ sọ òkú nù, ẹ sì ń jókòó lé lórí, ẹ ń sásọ lé lórí. Tẹ́ bá fẹ́ kí dùsá tètè gbẹ, ibẹ̀ lẹ́ nà lé lórí. Tẹ́ bá fẹ́ kí gùsí tètè gbẹ, ibẹ̀ lẹ́ sá sí. Wa an yuq'ad alayhi wa an yubna alayhi bina. Òjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa pé kí a máa kí a ṣe kíni, kí a mọ ilé lórí sàárè. Rawahu Muslim. Wa hadhara sallallahu alayhi wa sallam min as-salati inda al-qubur. Bákan náà òjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa ká máa kírun níbo lórí sàárè. An Aisha radiyallahu anha qalat, Aisha radiyallahu ta'ala anha sọ wípé lamma nuzila bi rasulillahi sallallahu alayhi wa sallam tafiqa yatrahu khamisatan ala wajhihi. Wọ́n nígbà tí òjíṣẹ́ ńlá Muhammad sallam tó wà nínú lásìkò tí ó ń ṣe àárẹ̀ lọ́wọ́ yẹn, àárẹ̀ tí ó ní agbára tí òjíṣẹ́ Ọlọ́run ọba ṣe pàdé Ọlọ́run. Wọ́n ní ay tafiqa ay bada'a yatraha khamisatan lahu ala wajhihi, wípé ó ní aṣọ kan tí òjíṣẹ́ Ọlọ́run ọba tí ó ń dàbò ojú ara rẹ̀. Ó ní fa idha ihtamma biha kashafaha, tó jíṣẹ́ Ọlọ́run ọba bá da aṣọ náà bóra yóò tún sí kúrò lójú. Faqala wa huwa kadhalik. Olùjíṣẹ́ Ọlọ́run ọba sọ lásìkò tó wà nínú ìṣesí pé ó ń daṣọ yẹn bójú, ó ń sí kúrò lójú. Olùjíṣẹ́ Ọlọ́run ọba sọ wípé la'natullahi ala al-yahudi wan nasara, làánà Ọlọ́run kó máa bá àwọn Yahudi àtàwọn nasara nítorí kíni? Ittakhadhu qubura anbiya'ihim masajid. Wọ́n mú àwọn sàárè àwọn ànábì wọn ní masalasi. Yẹn ni pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó múra àti sípò padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ìwà ń wí eléyìí kí àwọn àlùmọ̀ rẹ̀ náà má bàa ṣe kíni, kí wọ́n bá ṣerú ẹ̀ lẹ́yìn rẹ̀. Òní yahdharu ma sana'u, ó ń kìlọ̀ nípa ní tí wọ́n ṣe. Walawla dhalika ubriza qabruhu.
Wọ́n ní tí kì í bá ṣe nítorí bẹ́ẹ̀ ni wọn ò bá jẹ́ kí sàárè òjíṣẹ́ Ọlọ́run ọba kó wà níbo, kó wà ní gbangba. Ghayra annahu khushiya an yuttakhadha masjida. Bí kò bá ṣe pé nítorí pé wọ́n bẹ̀rù pé àwọn èèyàn ó máa mú un ní kíni, ní ààyè kírun. Muttafaqun alayhi. Mélòó mélòó masalasi tí ìmáàmù bá kú, wọ́n wá sí sálẹ̀ kíbílà masalasi. Àwọn masalasi pọ̀ bẹ́ẹ̀ dáadáa nísàlẹ̀. Chief imam, wọ́n wá sí alqibla masalasi níwájú mihrab. Junun. Ní ìsìn lásìkò wa yìí, wọ́n ti ń kọ́ masalasi ti sàárè. Wọ́n sàárè ni wọ́n á mọ masalasi lé lórí. Àwọn yóò máa lọ bẹ̀, wọ́n gbé omi síbẹ̀. Ẹni tó bá lọ sí ziyara ẹni tí ń bẹnu sàárè ń yóò sàlùwàlá, yóò kírun. Arákùnrin kan ní Jọ́ọ̀sì tí makara tọ́lọ́dẹ́ pé Ọlọ́run ló mọ iye ọdún tí wọ́n ti fi ń gbé òkú. Ìjọ tárákùnrin ń kú, makara wọn ò gbé wálé, wọ́n jẹ ni. Nígbà tí àyè ṣe màálù àbúrò wọn jẹ́gi jíjẹ, kì í ṣe pé wọ́n fi ronú, wọ́n jẹ igi, wọ́n jẹ makara, wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n ń dì mú rẹ̀, tí wọ́n ń jà gidi gan gbé wọ́n fi gbé ta ni wọlé. Arákùnrin yìí, musalla ń bẹ ní ẹ̀bá sàárì rẹ̀ àti omi gbogbo tẹ gbogbo àti bá débẹ̀ ẹ̀ bomi. Ntó kọ́ wọn ẹni wọ́n ń ṣe kíni, ẹni wọ́n ń ṣe fún. Fìtínà tó dálẹ̀ fún rí ara rẹ̀ kó tó ṣe kíni, kó tó lọ. Ìtàn Nabi Muhammad sallam fi gbogbo ọjọ́ ayé kìlọ̀ fún wa nípa rẹ̀ nínú pé àgbọ́dọ̀ sí. Ìlà àwọn èèyàn kan tírénì àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, wọ́n tírénì wọn lé lórí. Wọ́n ní wa qala sallallahu alayhi wa sallam ala wa inna man kana qablakum kanu yattakhidhuna qubura anbiya'ihim masajid. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹ tẹ́tí gbọ́ o, dájúdájú àwọn tí wọ́n síwájú yín wọ́n máa mú sàárè àwọn ànábì wọn ní masalasi. Ala fala tattakhidhul qubura masajid. Ẹ tẹ́tí gbọ́ o, ẹ má ṣe mú àwọn orí tẹ́ ní ààyè kírun. Fa inni anhaakum an dhalik. Nítorí pé dájúdájú èmi ń ṣe kíni, èmi ń kọ́ ṣíṣe bẹ́ẹ̀ fún yín. Wọ́n ní wattikhadhuha masajidu ma'nahu as-salatu indaha. Ipe ìtumọ̀ mímu ní masalasi òun náà ní mímọ́ kírun lẹ́bàá rẹ̀. Wọ́n ní wa in lam yubna masjidun alayha, kódà bá a dídì kọ́ masalasi lé lórí, nítorí pé fa kullu mawdu'in qusida lis-salati fihi faqad ittakhidha masjida. Torí pé gbogbo ibikíbi tíyẹn bá dà ní àti kírun níbẹ̀, ibẹ̀ ti di kíni, ibẹ̀ ti di masalasi. Torí pé òjíṣẹ́ ńlá Muhammad sallam sọ pé ju'ilat liyal ardu masjidan wa tuhura. Ó ní wọ́n ṣe ilẹ̀ fún mi, gbogbo ilẹ̀ pátá. Ilé bá jẹ́ gbogbo bí tí mùsùlùmí bá dé, kì í ṣe pé ilẹ̀ ibi bí àlè kírun bẹ̀, àfi ilẹ̀ ẹbẹ̀ wọn. Gbogbo ilẹ̀ pátá iná ní kíni, iná ní masalasi. Gbogbo ilẹ̀ pátá iná ní mímá. Wọ́n ní fa idha buniya alayha masjidun fal amru ashad. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá tún wá mọ masalasi lé lórí, alámàrí náà tún ojú yóò tún alágbà. Wọ́n ní wa qad khalafa aktharu an-nasi hadhihi an-nawahi. Ọlọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, àwọn náà ni wọ́n yapa àwọn tó jíṣẹ́ Ọlọ́run bá kọ̀ fún àwọn wọ̀nyí. Wartakabu ma hadhara minhu an-nabi sallam. Wọ́n sì ṣe gbogbo tó jíṣẹ́ Ọlọ́run bá kìlọ̀ fún wa nípa wọn. Fawaqa'u bi sababi dhalika fi shirki al-akbar. Nítorí bẹ́ẹ̀ wọ́n kó sínú ìṣe ẹbọ tó tóbi. A ti ṣàlàyé nípa shirkul akbar. Òun náà ni ìṣe ẹbọ tó jẹ́ sí pé téèyàn bá gbé pàdé Ọlọ́run, Ọlọ́run ní sàmójúkúrò fún yẹn, kọ́lọ́n kó sọ wa. Fabanaw ala al-quburi masajid wa adriha wa maqamat. Wọ́n wá ma masalasi lórí àwọn orítẹ́, wọ́n ma ilé lórí àwọn sàárè, wọ́n ma àwọn ibùdúró lórí àwọn sàárè. Wa ja'aluha mazaratin tumaras indaha kulla anwa'i shirki al-akbar. Wọ́n wá sọ àwọn orítẹ́ yẹn di ààyè àbẹ̀wò. Ẹlòmíì gan ó lè wá láti tẹ́ bá dé orítẹ́ fódíò, Ní Sokoto, wọ́n á máa wá láti Senegal, wọ́n á máa wá láti Cameroon, wọ́n á máa wá láti àwọn ọ̀nà jíjìn. Kí ló gbé wọn wá? Wọn á bẹ orí tẹ́ wò, ilé haram ni. Wọ́n ní láwọn àyè àbẹ̀wò wọ̀nyí, àwọn nǹkan tí wọ́n ń dánwò níbẹ̀, gbogbo àwọn ẹ̀ka tí ẹbọ tó tóbi tó ní iná ni wọ́n ń dánwò ńbẹ̀. Mina dhabhi laha, wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀ fáwọn sàárè tẹ̀rí wọn yẹn. Wa du'a'i ashabiha, ẹlòmíì tí ò bá tí ì débẹ̀ kò ṣe kíni, kò sàdúà. Ẹni tí ń bẹ nínú sàárè òun ní ṣe kíni, ìní ń pè, kì í sọ lọ. Wal istighathatu bihim, tí nǹkan àfòyà bá dé báwọn ẹni tí wọ́n sáré pè, òun náà lẹ́yìn tí tó wà nù sáré. Wa sarfu nudhuri ilayhim, àti ìmáa da orí ìjẹ́ ẹ̀jẹ̀ kọ wọn. Ó lè lọ jẹ́jẹ́ fún pé tí nǹkan báyìí bá ṣe fún mi, màá tún sàárè rẹ̀, màá tún kùn lápèjúwe. Wa ghayri dhalik, àti àwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn ìwà tó jẹ́ sí pé ìwà shirkul akbar ni, iṣẹ́ shirkul akbar ni, iṣẹ́ bọ́ sọ́lọ́wọ́n ọba èyí tí ó tóbi ni, táwọn èèyàn máa ń lọ ṣe kíni, tí wọ́n máa ń lọ ṣe nínú sàárè. Ó ní qala al-allamatu Ibn al-Qayyim rahimahullahu ta'ala, ó ní àfáàgbà Ibn al-Qayyim sọ wípé wa man jama'a bayna sunnati rasulillahi sallallahu alayhi wa sallama fil qubur, ó ní gbogbo ẹni pé kẹ́ni tí ó bá kó sunna òjíṣẹ́ Ọlọ́run ọba nípa ìtóní láti ṣe pẹ̀lú orí tẹ́, wa ma amara bihi wa naha anhu, àti tó ṣe Ọlọ́run ọba pa wá láṣẹ nípa wọn, àti tó ṣe Ọlọ́run ọba kọ̀ fún wa nípa wọn, tó ní láti ṣe pẹ̀lú orí tẹ́, wa ma kana alayhi ashabuhu, àti nǹkan táwọn sàábì òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n dálé lórí, wa bayna ma alayhi aktharu an-nasi al-yawm. Ibn al-Qayyim ní sọ lásìkò tiẹ̀ nù o. Ó ní tá a bá kó méjèèjì pọ̀, ẹ̀kọ́ tó ṣe Ọlọ́run ọba kọ́ wa táwọn sàábì rẹ̀ sì fi ṣiṣẹ́ àti táwọn èèyàn wà lórí rẹ̀ lónìí, ó ní ẹni tó bá kó pọ̀ yóò rí wípé ra'a ahaduhuma mudaddan lil akhar munaqidan lahu, yóò rí pé ọ̀kan nínú méjèèjì ó ṣe kíni, ó takò kejì, ó kọ̀yìn sí kejì, ó sì takò, wọ́n sì takora wọn, bihaythu la yajtami'ani abada. Ó ní torí pé méjèèjì wọn ò lè ṣe kíni, wọn ò sí kó pọ̀, wọn ò jọra wọn. Ó ní fanaha rasulullahi sallallahu alayhi wa sallama ani salati ila al-qubur, olójúṣe Ọlọ́run bá kọ̀ fún wa pé ká máa kírun sí sàárè, ká máa dojúkọ sàárè kírun. Wa haula yusalluna indaha, ṣùgbọ́n àwọn èèyàn tàsíkò wa ìdí sàárè làwọn ti ń kírun. Wa naha an ittikhadhiha masajid, òṣìṣẹ́ Ọlọ́run bá kọ̀ fún wa pé ká mú orí tẹ́ ní masalasi. Wa haula yabnuna alayha al-masajid, àwọn eléyìí kódà gan wọ́n tún kọ́ masalasi lórí rẹ̀ ni. Ó ní wa yusammunaha mashahid, wọ́n sì ń sọ lórúkọ wípé ààyè àkójọ ni, mudahatan li buyutillah, léyìí tí wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń jọ àwọn ilé Ọlọ́run. Wa naha an iqadi suraj alayha, òjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ fún wa ká máa ṣe kíni, ká máa tan iná sí orí àwọn orí tẹ́, àwọn orí tẹ́ kan bẹ́ẹ̀ tó jẹ́ sí pé láti jọ́ tí wọ́n ti sin wá, tí òòrùn bá ti ń wọ̀ báyìí wọ́n sì máa taná. Àwọn èèyàn kẹ́mẹ́ tó jẹ́ pé ní táwọn jókòó tì nù, àsàárè wàlí kò gbọdọ̀ sókùnkùn. Wa haula yuqifuna alwuqufa ala iqadi alqanadil alayha, ó ní kódà gan àrírí ni wọ́n tó jẹ́ sí pé ẹ máa ń tà ń pè ní alwaqf, òun ni bequest, bí kéèyàn sọ pé mọ́sálásí yìí, kéèyàn kan kọ́ mọ́sálásí yìí fi sabilillah, àbí kéèyàn kan kọ́ ilé ńlá kan kó ní àwọn ọmọ òrukàn ìlòun kọ́ fún, kó kọ́ ilé ńlá kan kó ní ilé yìí fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mùsùlùmí tí wọn ò rí bí gbé títí tí wọ́n fi kẹ́kọ̀ọ́ wọn tán tí wọ́n máa padà síbi tí wọ́n ti wá, kó máa wà ń bẹ̀ lọ títí láéláé fúnru wọn. Waqf. Ara àwọn èèyàn tó jẹ́ sí pé wọ́n ní waqf, bóyá ó lè sí ilé iṣẹ́ kan jẹ́ sí pé gbogbo owó tí wọ́n bá ń rí ń bẹ̀ ẹni wọ́n máa fi tan àtùpà sórí sàárè wàlí kan. Waqf tiẹ̀ nù tó fẹ́ gbé pàdé Ọlọ́run. Ó ní bal wa haula yuqifuna al-wuqufa ala iqadi al-qanadil alayha wa naha an tuttakhadha 'ida. Bákan náà ó kọ̀ fún wa kí a máa ṣe kíni, kí a mú àwọn orí tẹ̀yẹ ní ààyè ọdún. Wa haula yattakhidhunaha a'yadan wa manasik. Ó ní àwọn eléyìí wọ́n sì mú kíni, wọ́n mú àwọn orí tẹ́ Ní wọn a máa fi ọjọ́ sí tí wọ́n lọ péjọ pé ṣéwù pé ọdún kan lónìí, ṣéwù pé ọdún 2 lónìí, ṣéwù pé ọdún 3 lọ́dọọdún iná ni wọ́n máa ṣe àkójọ. Yóò wá dàbí ìdì tí a máa ṣe tọdún bá ṣe kíni, tọdún bá yípo. Wa yastami'una laha kajtima'ihim lil-'idi aw akthar. Wípé wọn a máa kójọ nítorí irú àwọn àjọ̀dún bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa kójọ lọ́jọ́ ìdì, àbí gan ká kójọ wọn kó pọ̀ ju ti ọjọ́ wo lọ, kó pọ̀ ju tọjọ́ ìdì lọ. Àwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn nǹkan wọ̀nyí wọ́n a máa ṣẹlẹ̀ débi pé gẹ́gẹ́ bá a ṣe sọ nígbà kan sẹ́yìn wípé àwọn èèyàn kan wọ́n bá bàrà sàárè débi pé tẹ́ bá ní kí wọ́n fọlọ́hún búra nísinsìnyí ni wọ́n sáré fọlọ́hún búra. Ṣùgbọ́n tẹ́ bá ní tọ̀ríkà wo ni wọ́, pé tọ̀ríkà ṣàdìlíyà ni mí, ó dà á lọ orí tẹ ṣéwù yín, ibẹ̀ ló ti lọ búra. Tó bá jẹ́ pé irọ́ ní ń pa, kò ní búra, kò ní parọ́ lórí orí tẹ ṣéwù rẹ̀. Ṣùgbọ́n ó ṣe tán àti forúkọ ta ni parọ́, orúkọ Ọlọ́run, láti fi hàn wá pé wọ́n bàbàrà àwọn tí wọ́n ń bẹ nù sàárì wọ̀n yẹn, wọ́n bàbàrà wọn jọ Ọlọ́run lọ. Sheikh Al-Arifi nínú tírà kan Irkab Ma'na, wọ́n làwọn arákùnrin méjì kan ni, àwọn ni wọ́n kàn wúra wọn pé wọ́n kò sí àárí kan ṣe kan, kò sówó lù ibi bí wọ́n wo bí orígun mẹ́ta kan ní láàrin ìlú. Wọ́n bá ní jí ká lọ parọ́ fáwọn èèyàn pé a discover pé wòlíì kan tó sẹ̀mí rí nígbà kan nínú ìlú yìí, sàárè rẹ̀ ni. Díẹ̀díẹ̀ ṣẹ̀sìn pé ṣètàn yóò bá wọn gbé lárugẹ. Díẹ̀díẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé wòlíì kan wọ́n kírètì ó kọ fún un, àwọn discover pé orí tẹ̀ rẹ̀ ni. Torí náà díẹ̀díẹ̀ ìyẹn méjì mẹ́ta mẹ́rin márùn tó fi di pé gbogbo ìlú pé wòlíì tí ò sí, tí ò exist rí, gbogbo ìlú wọ́n sì máa ń lọ sí àyè yẹn láti lọ pe wòlíì náà, láti lọ tẹ̀jẹ̀ sílẹ̀, láti lọ sí oríṣiríṣi àwọn nǹkan, ọ̀nà jẹni fáwọn tí wọ́n discover àyè yẹn. Wọ́n wá bá a débi pé àwọn méjèèjì yìí ní ìsìn báyìí tí wọ́n jọ mọ̀ pé kò sí nǹkan kan láàyè yìí. Àwọn méjèèjì ní ìsìn báyìí wọ́n ń ṣe iyèméjì lórí pé sí lóòótọ́ kò sí wòlíì náà ń bẹ. Ṣe pé junun pé àbí lóòótọ́ ń bẹ ń bẹ ni. Wọ́n jọ mọ̀ pé kò sí nǹkan kan bẹ̀ pé já parọ́ fáwọn èèyàn torí káwa náà lè máa rí nǹkan kan. Ṣùgbọ́n ó dé stéèjì kan torí pé ibi tí ṣètọ́nù bá wọn gbé lárugẹ dé táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe kíni, àwọn èèyàn látọ̀nà jíjìn kan pé wọ́n gbúrò, wọ́n ti gbúrò wòlíì kan, ẹlòmíì ní ti gbọ́jú ayé ṣe nù, wọ́n ti gbúrò wòlíì kan bí yóò tún gbà bẹ̀. Àwọn èèyàn wá ń wá bẹ̀ débi pé àwọn gan ní ìsìn iyèméjì ń bẹ nù ọkàn wọn ni pé síkìs wọn ò pé tòótọ́ wòlíì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fa. Iyadhan billah. So ṣètọ́n ó ṣe tán láti fi ọpọlọ ọmọ èèyàn ṣeré díà yẹn. Ntí kò séèrè tó tóbi tí ṣètọ́nù lè jẹ lórí èèyàn kó tó kó mú èèyàn pàdé Ọlọ́run pẹ̀lú ashirkul akbar. Wàláhì gbogbo ẹni tó bá pàdé Ọlọ́run pẹ̀lú shirkul akbar, ó bọ́ fún yín tọ̀hún kọ́ lọ́n kó sọ wa. Kí ló bá tá a fi máa ń pààrà ní gbogbo wa pé ẹ má jẹ́ kẹ́ bọ́ bó tilẹ̀ wù kó kéré kó wọnú kíni, kó wọnú sẹ́ wa, kí Ọlọ́run bá kó sọ wa. A ó dúró báyìí bí idhnillahi tabaraka wa ta'ala nítorí àsìkò tí Ọlọ́run bá sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ, a ó máa tẹ̀síwájú. Wallahu ta'ala alam. Wa alaikum salaam wa. Naam.
Ìbéèrè tèmi ni pé irú àwọn tó máa ń sọ àsọtẹ́lẹ̀ pé tí àwọn bá kú kí wọ́n sin wọ́n sílé, báwo ni àwẹ̀ wọn?
Naam.
Ìbéèrè kejì ni wípé gẹ́gẹ́ bí ìsàlẹ̀ tí ẹ ṣe sọ pé wọ́n ń sin òkú sílé, irú tèmi gbọ́ tí wọ́n bí ẹnìkan léèrè ni pé ní wọ́n máa jí páàtì àwọn èèyàn ní kálukú máa fi ń sin èmi wá bóyá.
Òkú rẹ̀ sílẹ̀. Naam. Naam.
Ìbéèrè wọn, ṣé tó máa ń jí páàtì àwọn èèyàn ní bẹ́ẹ̀ nígbà míì wọ́n máa ṣe ní ṣé tó bá kọ́ ọkùnrin àti èèyàn lè sin òkú yẹn sí àbí wọ́n sì gbé lọ ẹni gbà wọn?
Naam. Àmọ́ tíyẹn bá sọ àsọtẹ́lẹ̀ wípé tó wọn bá kú kó wọn sì wọn sílẹ̀, àbí ó sọ àsọtẹ́lẹ̀ tó tako òfin ṣẹ̀ríà, Tó yàtọ̀ sí gan pé kí wọ́n sìn òun sílé. Bí ó sọ àsọtẹ́lẹ̀ pé tóun bá kú, àwọn mẹ́mbàsì klọ́ọ̀bù wọn, wọ́n fi odidi ọjọ́ 3 mutí nínú owó wọn lápẹjù ẹ pé ṣebí owó dádì ni, nǹkan tí wọ́n fẹ́ kí, nǹkan tí wọ́n fẹ́ ká ṣe nìyẹn. Rárá, haramu nù, àní ṣe kíni, àní wò gan débò pé a sọ pé a fẹ́ ṣe. Sòtẹ́yìn bá ṣe eléyìí wọ̀síyà tí ó jẹ́ haramu nù. So wọ́n fẹ́ ká sọ ilé di orí tẹ́nu, yóò dẹ̀ ṣokùnfà fìtínà lọ́jọ́ iwájú táwọn ọmọ ọmọ tiwa bá dé, tí wọ́n bá ní bàbá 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 yín nù. Irú fìtínà tó ṣẹlẹ̀ lásìkò Nabiyullahi Nuh, ó ṣe kíni, ó súnmọ́ kó ṣe kíni, ó súnmọ́ kó ṣẹlẹ̀ nígbà táwọn ò ní sí ń bẹ̀ mọ́, ó súnmọ́ kí fìtínà yóò ṣẹlẹ̀. Tayyib, saddan li dhari'atil fitna ìní ṣẹ̀ríà fi kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa, torí pé lásìkò jàhílíyà àwọn máa ṣe irú àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n nígbà tí ṣẹ̀ríà dé, ṣẹ̀ríà kọ gbogbo àwọn nǹkan yìí fún wa nítorí kí ẹbọ lè ṣe kíni, kẹbọ lè jẹ. In fact, òjíṣẹ́ Ọlọ́run bá sọ pé ó kọ̀ fún wa pé ká lọ bẹ orí tẹ́ gan wò, haramu ni níbẹ̀rẹ̀ Islam, níbẹ̀rẹ̀ Islam, nítorí ìṣesí jàhílíyà tó wà lára àwọn èèyàn kó lè kọ́kọ́ kú lára wọn náà. Lẹ́yìn ìgbà tá àkídà wọ ọkàn àwọn èèyàn tán, ìlòjíṣẹ́ Ọlọ́run bá ní tẹ́lẹ̀ mo kọ̀ fún yín láti máa bẹ orí tẹ́ wò, ṣùgbọ́n ní ìsín ẹ máa ṣe kíni, ẹ máa bẹ orí tẹ́ wò, nítorí pé bíbẹ orí tẹ́ wò tudhakkirukum al-akhirah, yóò jẹ́ kí ẹ máa rántí ibo, kí ẹ máa rántí al-akhirah. Hikima tí ń bẹnu ká bẹ orí tẹ́ wò nìyẹn. Eléyìí nípa ìyẹn, a ò ní ṣe kíni, a ò ní fi wọ̀síyà yẹn ṣiṣẹ́. Ṣùgbọ́n táwọn èèyàn bá pín sí ọ̀nà méjì, gẹ́gẹ́ bí àpèjúwe tá a múlẹ̀ kan tí wàá di pé àfi tá a bá gé òkú tó ń kálukú lọ sin tiẹ̀ síbi tó bá wù, á fi wọ́n lẹ̀ kún ó sin síbò, kún ó sin síbẹ̀, nítorí pé fìtínà kan tó tó lágbára ju ní tá a fẹ́ sá fún ló fẹ́ ṣe kíni, ni ló fẹ́ ṣẹlẹ̀. Tọ́yì tí n tó gbajúmọ̀, tó bá jẹ́ sí pé n tó gbajúmọ̀ ni wípé wọ́n á máa lọ jí, wọ́n á máa lọ gé nǹkan lára òkú lórí tẹ́. N tó yẹ káwọn mùsùlùmí agbègbè yìí ó ṣe, èyí ò lè sọ sísin òkú sílé di kíni, di ẹ̀tọ́. Kò lè sọ sísin òkú sílé di ẹ̀tọ́, bẹ́ẹ̀ ó sọ sísọ orí irú orí tẹ́ bẹ́ẹ̀ dọ̀ràn yẹn lórí àwọn ta ni, àwọn mùsùlùmí agbègbè yẹn. Ẹlòmíì àti ọdún tí ń lo handset rẹ̀ ò sọnù rí débò gbọ́n ó jì. Ẹlòmíì ò sokùn mọ́, yóò gbé kọ́rùn gbé tó bá fà gan mọ̀ pé wọ́n fa nǹkan lára mi, ṣùgbọ́n ó kù ẹni pé tá a bá prioritize ẹ̀, á fún ní àmójútó tó deserve. Sẹ́yìn sìn á fún lámójútó tó deserve. So yí pé wọ́n ó di ibẹ̀ di lẹ́ni ló fà tí bẹ́ẹ̀ fi ṣe ṣe kí ni tó fi ṣe ṣe. Kò tó bá jẹ́ jẹ́ yẹn ni, kò síbi tí èyí ṣe kí ni, kò síbi tí èyí ṣẹlẹ̀, pàápàá jùlọ lásìkò tiwa yìí. Hàtà ní ilẹ̀ Haúsá gan ó ń ṣe kí ni, ó ń ṣẹlẹ̀. So àwa torí bẹ́ẹ̀ àwa ṣe kí ni, àní sin òkú sí orí tẹ́mọ́lá, ìyẹn ò lè jẹ́ ódòrò fún wa. Káwọn èèyàn kún ó dìde láti ṣe ẹ̀tọ́, kún ó ṣe àmójútó àwọn orí tẹ́ wọn. Eléyìí ni nǹkan tó jẹ́ ọ̀ranyàn. Eléyìí sì ni fatuwa tó dọ́gba pẹ̀lú àsìkò tá a wà yìí, torí pé fatuwa ẹni tó ti wo àwọn èèyàn lẹ́wù, kò sí hikima nínú ká tún ṣe kíni kí a gbé fúyẹ́ fún wa. Wọn á rí láìsẹ̀nsì pé àfa àgàgán sọ pé tí wọ́n bá tí a bá ń bẹ̀rù pé kí wọ́n má jí òkú wa, kí wọ́n má gé nǹkan kan lára rẹ̀, a lè sin sílé. Haramu ni ká sin òkú sílé. Káwọn mùsùlùmí kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó yẹ láti dáàbò bo orí tẹ àwọn mùsùlùmí. Wallahu a'lam. Naam. Aleykum salaam wa rahmatullah. Amin wa iyyakum.
Ẹ ṣàlàyé nípa àwọn ìṣesí àwọn tó ń lo ṣàfihàn pé wọ́n máa ń fi iná.
Naam. Naam.
Àwọn.
Tí wọ́n máa ń ṣe àlàyé nípa ṣẹ̀rífáyé mi ò wọ́n mo ṣe fẹ́ rúùtẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá. Wọ́n máa ń kíra wọn máa ń bóyá ẹ̀jẹ̀ ànábì àbí bákan pé ṣẹ̀rífẹ́ làwọn ilé ìjọ àwọn táwọn kí ni.
Gbogbo yẹn ẹ̀rí yẹn tó yẹ sí pé ọmọ Nàìjíríà ní inú àtòdì rẹ̀ yóò sì ní àrọ́mọdọ́mọ ànábì lòun. Ẹ wà máa wá ọ̀nà bolo ti tán má nàbì ẹ̀ ní rí. Gbogbo ẹ̀ fọ́wúdọ̀ ni. Sẹ́yìn sìn ṣé bí ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nínú ìlú yìí náà ni lẹ́nìkan ti ń gbé pépà kan káàkiri wípé ibo ló lóun ti rí. Yẹn ni fọ́wúdọ̀ tẹ́bí bá ti pààyàn dáàyè kan yóò wá nǹkan kankan tí ó lẹ̀ má nàbì pé sallallahu alayhi wa sallam anabi ni ló ṣe kínní kan, bàbá bàbá òun tán má nàbì, gbogbo eléyìí junun. So gbogbo àwọn sẹ̀rífì ni mi iná ìjó mi, gbogbo ẹ̀ fọwọ́dọ̀ ni, gbogbo ẹ̀ fọwọ́dọ̀ ni. Torí pé hàtà ṣé ẹ̀yin gbọ́ rí wípé àwọn ará ilé anabi Muhammad sallam wọ́n á máa fi àìjó iná sàlfàrí? Ẹ gbọ́ bí tí wọ́n ti fi àìjó iná tí wọ́n ti fi sàlfàrí rí, àbí ń bẹ́ nu tí wọ́n fi ń ròyìn àwọn ará ilé òjíṣẹ́ Ọlọ́run wípé iná ìjó wọn? Ẹ gbọ́ rí? Kò sí níbi kankan wípé inú àwọn ìròyìn wọn ni pé tí wọ́n bá tọwọ́ bọ̀ náà iná ò ní jó wọn. So ibo làwọn eléyìí, ibo ni wọ́n ti rí tiwọn? So gbogbo àwọn eléyìí, àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ọ̀nà, torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ànábì. Gbogbo àwọn tẹ́ rí ẹlòmíì tẹ́ bá ra àwọn èrò tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀, ẹ wà káànú wọn wípé subhanallah, wàláhì inú náà ni ń kó wọn lọ. Ẹni tọ́lọ́run ò bá ṣàánú rẹ̀ kí ó ríran kó túbá. Àwọn èèyàn yìí, àwọn du'atun ala abwabi jahannam tí àná Muhammad sallam kí wà ní du'at làwọn náà, olùpèpè làwọn náà, òjíṣẹ́ Ọlọ́run bá kí wà nílò nípa wọn. Ìṣe bá ń gbọ́ wọn, à ń rí wọn náà, èyí ó ká àyà Kùránì yóò sì tún pọ̀fọ̀ sí, kò sì ní fipamọ́ pé ọlọ́fọ̀ lòun, òun á máa pọ̀fọ̀ ń tòun, kò fipamọ́. Àwọn èèyàn ò sì yé ṣe kí ni òye tẹ̀lé. So ntí ó gbójúlé gangan kìí ṣẹ̀sìn bí kò ṣe pé ó kàn fi aṣọ kíni, tí ò bá fa aṣọ ẹ̀sìn bóra, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ẹ rí wọn ò ní ṣe kíni, wọn ò ní tẹ̀lé. Àfà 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 ọlá pé àfà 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 yẹn ń ló ṣe kíni, ń ló gbé wọn débẹ̀. Wọ́n gbé àmánà ọ̀run wọn, wọ́n gbé e lọ́wọ́ ni. Nítorí ìdí eléyìí, ọ̀kan nínú àwọn ọ̀nà tí wọ́n máa ń lò, nítorí wọ́n mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallam, ọ̀kan nínú àwọn ọ̀nà tí wọ́n máa ń lò láti fi ṣe kíni, láti fi pe àwọn èèyàn sọ́dọ̀ ara wọn, láti fi tan àwọn èèyàn jẹ ni. Naam.
Àwọn àlejò tí a bá jáde kúrò nínú ìlú yìí ní àwọn àyè kan ní àwọn some countries outside the country, pé wọ́n ní wọ́n wà organize nípa mọ́ṣáláṣí ẹ̀kọ́ àwọn òkú wà pé ẹ lè rí mọ́ṣáláṣí káàkiri ọlá ẹ̀ mọ́ṣáláṣí wà.
Aleyhi salaam tula.
So ní àwọn àyè bẹ́ẹ̀ kan náà ọdún yẹn mọ́ṣáláṣí kan lẹ̀ pé wọ́n sin òkú sínú ẹ̀, Súfì ni wọ́n. So mọ́ṣáláṣí wọn wọ́n sí kíbla ẹ̀yìn lọ sí sí. Ìbílẹ̀ tí fẹ́ bèèrè pé nípa kí màá kíjọ wọn ní lọ síbẹ̀ tó wọ́n máa kí ọmọ oṣù kan, oṣù 2, oṣù 3 ló máa ń bẹ̀ mọ́ṣáláṣí lẹ́sùn sùn bẹ̀ wọ́n tó rí mi bí ọmọ ọkọ̀ ní fẹ́ kí sùn máa gbogbo yẹn. Now ẹni tó fẹ́ kírun fún yín gan, kó tó kírun fún yín, ọkọ̀ máa lọ sí di akọ̀ lọ sunkún náà tó wá kírun.
Kó tó wá kírun nídìí sáré, ẹ dẹ̀ rí i pé ibẹ̀ ni ti ń bọ̀, ẹ sì tó tó lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ láwọn àyè ṣé kí ọmọ kí òun lé ní ó pè yọ ní kí ọmọ.
Irú ẹni bẹ́ẹ̀ a gbọ́dọ̀ kírun lẹ́yìn rẹ̀. Eléyìí ń ṣe ẹbọ tó fojú hàn ní sóyìnsìn èyí tó fojú hàn tá a rí. A ti ṣe àlàyé tó jọba yìí síwájú rí pé àní dẹ́mọ́sálásí wọn sọ pé irú èwo leléyìí mọ́mú yín, irú ẹnìkan kan wọ́n rán. Gbogbo ohun yòówù tí bá ń ṣe láàrin òun àti tani lópin ìgbà tí yóò bá ti hàn sí ọ. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ rí tí o kọ́ lọ orí tẹ́ná kó tó wá ṣe lè mọ́mù, eléyìí kò fi pamọ́. A sì ní uzuri kankan láti máa ṣe kíni, Ẹni tẹ́sìn yé kò gbọdọ̀ kírun lẹ́yìn, torí pé ẹni tẹ́ ń kírun lẹ́yìn rẹ̀ ò nírun. Ẹni tẹ́ ń kírun lẹ́yìn rẹ̀ ọ̀ṣẹbọ ni, ọ̀ṣẹbọ ni. Ẹni tí ń ṣe tí ń pe òkú tó wà nù sàárè, ọ̀ṣẹbọ ni. Ẹni tí ń ṣe tọ̀wáàfù sàárè, ọ̀ṣẹbọ ni. Irú ẹni bẹ́ẹ̀ a gbọ́dọ̀ fi ṣe kíni, a gbọ́dọ̀ fi ṣe imam. Tó bá jẹ́ ìmáàmù àyè kan téèyàn dé tó hàn sí yàn téèyàn rí, onírìn àjò, pàápàá jùlọ onírìn àjò, ntí ó fi dáa jùlọ gan fún onírìn àjò ni pé kó ṣe kíni, òun ni pé kó kí kọ́sùr. Wallahu ta'ala alam. Naam.
Àwọn
Wa alaikum salam.
ọ̀rọ̀ jẹ̀nẹ́sà, àwọn ìgbà míì bẹ tó jẹ́ pé àwọn orí tẹ̀ àyè máa ń bẹ́ẹ̀ tó táwọn tí máa ń kírun sí òkú lára, tó sì jẹ́ pé ní agbègbè.
Naam. Naam. Orí tẹ́ni.
So ṣé yẹn lè ṣé yẹn ó lọ ẹnì kejì ni pé ìgbà míì máa ń bẹ tó jẹ́ pé wọ́n ti sin òkú mi, tẹ́ bá àwọn yóò sọ pé ókè á pé a sí nílùú ìgbà tí wọ́n sin òkú lágbájá, ẹ ká lọ kírun sí irú òkú náà lára nínú sàárè.
Nǹkan tó kàn fi balẹ̀ sí jùlọ ni pé tó bá jẹ́ sí pé àyè kan wà lẹ́bàá orí tẹ́ tá a ti kí janaza, ìrun sọlátul janaza fúnra rẹ̀ yẹn òun ní sábàb. A fẹ́ sọ ẹ̀tọ́ tí òkú yẹn ní lórí gbogbo mùsùlùmí ni. So yẹn sìn kò sí láì fi nínú ṣíṣe bẹ́ẹ̀. Ní àwọn special circumstances, a lè kírun sí òkú tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti sìn, tí wọ́n ti sìn lára. Ṣùgbọ́n nǹkan tí ó fi dáa jùlọ òun ni pé tí àwọn jama mùsùlùmí tí wọ́n bá kírun sókú kan la, tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi sin, ìtò fi dáa jùlọ ni pé kéèyàn ṣe kíni, kéèyàn má tún irun kí sí lára mọ́. Ilé ìlọ́kàn fi balẹ̀ sí jùlọ, saddan libabi alfitna. Ilé ìlọ́kàn fi ṣe kíni ló fi balẹ̀ sí jùlọ. Ṣùgbọ́n èèyàn lè bẹ orí tẹ irú ẹni bẹ́ẹ̀ wò, kéèyàn ṣe kíni, kéèyàn ṣàdúrà fún. Wallahu ta'ala alam. Wa alaikum salam. Ìbéèrè parí inshallah.
Ok, sir, ìbéèrè mi ni tí òkú bá kú sínú ìlú yẹn, sẹ́lẹ̀ bí ẹ̀bí táwọn ti wá, wọ́n lọ wá sí láìsí ní ìlú kan tó ní ìjẹ́ kan. Bẹ̀ẹ́ dáàdi wọn sọ pé ó insist pé wọ́n gbọ́dọ̀ wá sí ìlú wa, wọ́n wá sí ìlú. Láti wá wo Islam lórí yẹn. Ìrẹ́lẹ̀ kejì tí yẹn lè fi irú gbà pé irú ibi táwọn ti wá náà, wọn ò ní ẹbí nǹkan tó pè ní ọ̀rọ̀ gbogbo fà ní gbogbo òbí yẹn.
Orí tẹ
So custom ní kékeré sí òkú sí ilé. So káàtẹ̀ ní wàá sí ìyẹn ṣe bẹ́ẹ̀ bí a civilization wa dé, Ọlọ́run wa gbàdúrà pé wọ́n kọ́ bí wọ́n wá allocate ìyẹn lè change position
òkú, irú òkú bẹ́ẹ̀.
padà sí.
Naam, ibi tí òkú bá kú sí, ibẹ̀ ní ká ṣe kíni, ibẹ̀ ní ká ṣe sùn. Kì í ṣe àlàáda mùsùlùmí ni ibi ká gbé òkú láti ilẹ̀ kan lọ sí ilẹ̀ míì, àyàfi tí necessity bá wà. So yẹn sìn, lápèjúwe, tó bá jẹ́ sí pé àsìkò tá a lò láti fi gbé láti Amẹ́ríkà sí Saudi tá a sì sìn, ó ṣọ́ọ̀tì ju àsìkò tá a dúró dè láti complete àwọn processes tó yẹ ká ṣe kó tó di pa àròkù sìn l'Amẹ́ríkà lápèjúwe, a sì lágbára láti fi gbé láti Amẹ́ríkà lọ Saudi, bóyá kò lè gbà wá ju few hours lọ, ṣùgbọ́n bóyá ká tó parí processes ta ní bùkátà sí láti ra ààyè tá a sin sí l'Amẹ́ríkà, bóyá yóò gbà wá lọ́jọ́ 3 lápèjúwe. Ṣùgbọ́n eléyìí bóyá kò lè gbà wá ju 7 hours lọ. Nínú irú ìṣesí yẹn, tá a bá lágbára àti lọ àti sin ní in 7 hours time, ó lọ́lá ju ká dúró di ọjọ́ 3 lọ. Sẹ́yìnsìn, àbí nítorí àwọn ìdí tó ní láti ṣe pẹ̀lú ìwádìí. Sẹ́yìnsìn, ibi tí wọ́n ti ṣèwádìí náà ìlú míì ni, maslaha amma mbẹ́nu rẹ̀. Tá a bá ṣèwádìí yẹn, àbáyọ ìwádìí tá a fẹ́ ṣe yẹn yóò ṣe àwọn àlàyé láǹfààní. Ẹni tí kúná So a ó ṣe taglibu maslaha al-amma lórí taglibu maslaha khassa àti òkú yẹn. Taba ṣe taba àbáyọ ìwádìí tá a fẹ́ ṣe, ibi ló kú sí, ṣùgbọ́n tí wọ́n fi ṣèwádìí fún Èkó ló wà. Kò sí láì fi daruratan nínú ká gbé lọ Èkó tí wọ́n bá ṣe ìwádìí tí wọ́n fẹ́ ṣe tán, ká ṣe ń síbò ká ṣe kò. Ṣùgbọ́n rárá, nítorí pé ọmọ ẹlẹ́bí ni ibi la gbọ́dọ̀ sin sí làbàdàn. Ibi tó òkú mùsùlùmí bá kú sí, àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ ń bẹ, mas'uliyya wọn ni kí wọ́n ṣe, kí wọ́n wẹ̀, kí wọ́n ṣe janaza rẹ̀, kí wọ́n kírun sí i lára, kí wọ́n sì ṣe kíni, kí wọ́n sì gbé lórí tẹ́. Wallahu ta'ala alam. Hadha, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.